Tó ẹ wá jẹ́ ká wo story Gangs of Lagos yẹn. Ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta ya awuyewuye kan lọ pé ẹ kò yẹ kán lu ẹ̀yọ̀ bákanbákan. Èmi wò à gẹ́gẹ́ bí ọmọ Ìsàlẹ̀ Èkó Àgàrà tí mo sọ, fine, ibi wà nù rè, ìrédè wà nù bì, àmọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, kí lẹ̀yin rí mú? Nítorí èmi ní feeling pé àwọn èèyàn wọn kò yé wọn ní depiction tó fi ẹ̀yọ̀ ṣe. It's not just because we watch a movie, but there is a language tẹ́ni yẹn ń try láti sọ fún yín pẹ̀lú characterization yẹn. So kí lẹ̀yin feel?
Orí ẹ wà ń bẹ, Ọlọ́run.
Orí mi wà mẹ́.
And this is how everybody should watch film. So gbogbo ibi tí mo ti lọ, ibẹ̀ ni wọ́n ń béèrè question yìí over and over again, and mo dẹ̀ sọ fún wọn, nǹkan tèmi dẹ̀ sọ ni pé first and foremost, actor ni wa, kò dẹ̀ séèyàn tó fẹ́ bà ibi tó ti wá jẹ́, and nobody wants to destroy culture or destroy tradition because Heritage wa ni, it is what we have now.
Heritage.
If we say, if we now, it's like saying that country wa ò da, country wa ò da, country wa ò da, à ń jalè, à ń ṣe bí, à ń ṣe lé, à ń ṣọ̀hún, à ń ṣe lé, nǹkan táwọn òyìnbó bọ́ ṣe rí wa sí nìyẹn. So nǹkan tá à ń sọ fúnra wa nìyẹn.
Torí pé bàbá ẹ lẹ́nu gan, àwọn èèyàn dẹ̀ ti mọ̀ pé Olórogún máa lose election yẹn. Nǹkan tó fà á tí Olórogún àti Kazeem fi darapọ̀ nìyẹn, kólórogún tó sọ fún Kazeem pé kó lọ pa bàbá ẹ̀. Gbogbo àwọn tó súnmọ́ bàbá ẹ̀, bàbá Bámidélé o, bàbá Ife, gbogbo wọn pátápátá lọ jẹun.
But nǹkan tá à ń sọ ní Gangs of Lagos ni pé Ẹ̀yọ̀ is a Lagos masquerade, heritage Èkó ni, but àwọn èèyàn bí àwọn olórí burúkú kan wà tó wáyé pé tí wọ́n bá ti gbé èèyàn yẹn, wọ́n máa ń fi èèyàn yẹn ṣe bí ni.
We can't rule it out.
So nǹkan tá à ń sọ nìyẹn. Àsọ, we have seen it, we have not said that it is bad. No, nobody can say it's beautiful, but nígbà mi ta bá ń ṣayẹyẹ, àwọn ẹlòmíì wọ́n á sá pamọ́.
Wọ́n á fi ibi re, wọ́n á fi wọlé.
Àfọwọlé, àwọn aṣebi tàwa sọ pé ah, kíní kan ló ṣe léyìí. Nǹkan tí a try láti sọ pẹ̀lú fíìmù ẹ̀ nìyẹn pé a mọ̀ pé àwọn èèyàn ń lo kíní yìí fún nǹkan báyìí báyìí o. So nǹkan tó yẹ ká máa wò ni pé, so báwo la ṣe lè prevent ẹ̀ kó má ṣẹlẹ̀ mọ́? How do we guard it so much that it is hard for people to use it?
Sanctioning. Infiltrate.
So nǹkan tá à ń try láti sọ lọ́gbọ̀n.
Ìsàlẹ̀ Èkó no go sleep. Na me talk am. Ìsàlẹ̀ Èkó no go sleep until God answer everybody. Until God answer everybody.